Bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀lẹ̀. Ọba tọ́lá rẹ̀ mì yíyáyíyá. Gbogbo ènìyàn bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mì yíyáyíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Gbangba gbangba, jọ̀lọ̀jọ̀lọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí.
Gbangba gbangba, jọ̀lọ̀jọ̀lọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kòsí.
Ọba tó ṣe tẹ́nìkan ò lè ṣe.
Orúkọ rẹ̀ ti níyì tó.
Ọba tó ṣe tẹ́nìkan ò lè ṣe.
Orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa,
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá.
Ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, Olúwa, ìwọ lọpẹ́ yẹ.
Ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, Olúwa, ìwọ lọpẹ́ yẹ.
Ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, Olúwa, ìwọ lọpẹ́ yẹ.
Ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, ní gbogbo ẹ̀ lọ, Olúwa, ìwọ lọpẹ́ yẹ.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ fún láyé. Ẹ wá Olùgbàlà tó sáyé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ọmọ rẹ̀ lọ fi láyé. Ẹ wá Olùgbàlà tó sáyé mi di rere.
Ẹ bá mi ra bàbá sọ́ba ògo.
Ọba tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀rẹ̀, tẹ́rẹ̀, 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 kárí ayé.
Ẹ wá wò,
Ẹ wá wò,
ẹ wá wò,
ẹ wá wò, ẹ wá wò t'Olùgbàlà ṣe. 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 Louez, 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 louez. Les cris de joie, les cris de joie.
Les cris de joie, les cris de joie.
Les cris de joie, les cris de joie. Je vais te louer, je vais t'adorer, je vais te louer, je vais t'adorer.
Amen, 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 amen. Amen, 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 amen.
Amen, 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 amen. Amen, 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 amen.
Jésus o,
mon papa
eh. Jésus o,
mon papa
eh.
Ní ojú ẹ̀dá ó dá wa. Yéyéyé ó dá wa. Ní ojú ẹ̀dá ó dá wa. Yéyéyé ó dá wa. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga ó dá wa o. Ní ojú ẹ̀dá ó dá wa. Yéyéyé ó dá wa.
Olúwa ó dára.
Yéyéyé ó dára.
Olúwa ó dára.
Yéyéyé ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga ó dára o.
Olúwa ó dára.
Yéyéyé
ó dára.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Ògo ògo ló yẹ ọ́ o, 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 Bàbá.
Bàbá. Bàbá. Bàbá. Láyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá mo dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ mo fògo f'Olúwa. Mo jí láyọ̀ bàbá mo dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o.
Gbogbo kìlè dé, àyíká ìkìlè wá, ògo ìyọlá ló yẹ ọ́ Mèsáyà. Gbogbo kìlè dé, àyíká ìkìlè wá, ògo ìyọlá ló yẹ ọ́ Mèsáyà.
Ipòkípò kí lè dé, àyíkáyé kí lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Ipòkípò kí lè dé, àyíkáyé kí lè wà, ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mèsáyà. Ní orúkọ Jésù, Bàbá gba ọpẹ́ àti ìyìn, Ọmọ gba ọpẹ́ àti ìyìn, Ayérayé gba ọpẹ́ àti ìyìn. Ìwọ ni kì í ṣe ẹnì kankan, ìwọ ni kì í ṣe agbára wa, ìwọ ni kì í ṣe ọgbọ́n àti ìmọ̀ àti òye wa. Òní tún ní ọjọ́ tó tún gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn èyí tá a tún ti bẹ̀rẹ̀ láti jẹjẹ. Olúwa, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn fún ọwọ́ agbára rẹ èyí tí ó fi mú wa rí àwọn ìrìn àjò yìí ní àríyìn láàrín yege, fún títóbi agbára rẹ èyí tó fi darapọ̀ mọ́ wa nínú ohun gbogbo, fún gbogbo iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àwọn tó ń ṣe nínú ayé wa nígbà gbogbo, pàápàá jùlọ fún ọ̀rọ̀ rẹ èyí tó fi ń bọ́ wa, tó fi ń kọ́ wa, tó fi ń tọ́ wa, tó fi ń darí wa, tó fi ṣe wa lọ́nà nígbà gbogbo. Bàbá, a dúpẹ́ fún gbogbo iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àṣepé ayọ̀ tí wọ́n ṣe nínú ayé wa. A sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn.
Oore ọ̀fẹ́ àti àánú ńlá èyí ni wọ́n mú wa rí gbà ní gbogbo ìgbà, ní òrèdòrè, ní gbogbo ojúmọ́, ní gbogbo ọjọ́ kọ̀ọ̀kan, pàápàá jùlọ ní gbogbo ìdájí, ìyẹn àfẹ̀mọ́júmọ́. A sọ wípé ó ṣe gba ọpẹ́ àti ìyìn, a béèrè fún àánú, Bàbá ṣàánú fún wa. Olúwa, àní èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yà wá, jẹ́rìí agbára inú ayé wa. Ní ọ̀tún, jẹ́rìí agbára inú ayé wa. Ní ọ̀tún, jẹ́rìí agbára inú ayé wa. Bá sì wọ ọ̀sẹ̀ tuntun mìíràn, Olúwa, ayé wa kó bẹ̀rẹ̀ sí fọ́ tògótògó ńlá, kógo yóò sì jẹ́ tirẹ̀. Ọ̀rọ̀ rẹ kó lápa rere tó pọ̀ gidi rere nínú ayé wa, kó sì mú ayé wa fọ̀ nínú ògo. Ó ṣe tó pé ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Lónìí, a lọ nínú ìwé Galatia orí 5, ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 6. Lẹ́yìn rẹ̀, ẹsẹ̀ 7 dé ẹsẹ̀ 10. Àwọn ẹsẹ̀ Bíbélì pọ̀ tí a ní láti ṣiṣẹ́ lé lórí nínú Galatia orí 5, ṣùgbọ́n a mọ̀ mú ní ṣíṣẹ̀ tẹ̀lé díẹ̀díẹ̀ tá fi kúrò lórí gbogbo àwọn ẹsẹ̀ yẹn. Amen. Ẹ má jẹ́ ká gbàgbé pé ìjọ Monday ní 15 oṣù, ìyẹn 15. So ìjọ Monday yẹn, ìyìn la ní nínú ètò wa gẹ́gẹ́ bí ìṣe wa. So ẹ jẹ́ ká mọ́ múra láti kọrin àti láti jó, láti yin Ọlọ́run lógo fún oore tó ṣe fún wa ní òrèdóòrè àti ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní gbogbo àsìkò. So oore rẹ̀ kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n lórí ayé wa. A lè má lówó lọ́wọ́ jaburata, ṣùgbọ́n a lówó lọ́wọ́ nítorí pé kí ni? Ọlọ́run pèsè fún àìní wa. So fún èyí, oore ńlá ni. Àtẹ́gùn tá a mí símú, tá a mí sóde, oore ńlá ni. So ẹ jẹ́ ká mọ́ palẹ̀ mọ́ láti yin Ọlọ́run lógo níjọ́ Monday, nítorí pé Monday ní 15 oṣù. Amen. Mo bẹ̀rẹ̀ sí ní kà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Galatia orí 5, ẹsẹ̀ 3 dé 6. Mo sì tún sọ fún olúkúlùkù ènìyàn
Mo sì tún sọ fún olúkúlùkù ènìyàn
tí a kọ nílà pé
tí a kọ nílà pé
ó di ajígbèsè láti pa gbogbo òfin mọ́.
Ó di ajígbèsè láti pa gbogbo òfin mọ́.
A ti yà yín kúrò lọ́dọ̀ Kristi,
A ti yà yín kúrò lọ́dọ̀ Kristi.
ẹ̀yin tí ń fẹ́ kí a dá yín láre nípa òfin.
Ẹ̀yin tí ń fẹ́ kí a dá yín láre nípa òfin.
Ẹ ti ṣubú kúrò nínú oore ọ̀fẹ́.
Ẹ ti ṣubú kúrò nínú oore ọ̀fẹ́.
Nítorí nípa ẹ̀mí àwa fi ìgbàgbọ́ dúró
Nítorí nípa ẹ̀mí àwa fi ìgbàgbọ́ dúró
de ìrètí òdodo.
De ìrètí òdodo.
Nítorí nínú Kristi Jésù,
Nítorí nínú Kristi Jésù,
ìkọlà kò jẹ́ ohun kan
ìkọlà kò jẹ́ ohun kan
tàbí àìkọlà, ṣùgbọ́n ìgbàgbọ́ tí ń ṣiṣẹ́ nípa ìfẹ́.
tàbí àìkọlà, Ṣùgbọ́n ìgbàgbọ́ tí ń ṣiṣẹ́ nípa ìfẹ́.
Amen.
Amen.
Kí ló dé ìgbóhùn ènìyàn láàárọ̀ yìí? Kí ni ṣe ń ṣẹlẹ̀? Amen.
Amen.
Tá bá wo àwọn ẹsẹ̀ Bíbélì tí a kà yìí, ní ẹsẹ̀ 3 sọ wípé, mo sì tún sọ fún olúkúlùkù èèyàn tí a kọ nílà pé ó di ajígbèsè láti pa gbogbo òfin mọ́. Amen. Ó di kí ni? Ìyẹn ni wípé kí ni? Ó ti jẹ gbèsè láti pa òfin mọ́, ìyẹn ẹni tí a kọ nílà. Àwọn wo là ń pè ní akọnílà? Nígbà ayé Abraham, a rí wípé nígbà tó lọ ń bá Abraham rìnrìn àjò, nígbà tó débì kan, Ọlọ́run sọ fún Abraham wípé kó kọ gbogbo àwọn ọmọ rẹ̀ nílà. Ìyẹn kí gbogbo àwọn tí wọ́n wà ní ìkáwọ́ rẹ̀, àti ọmọ àti ẹrú, gbogbo àwọn kan tó jẹ́ tiẹ̀ àti òun gangan pàápàá. A rí pé ibi tí ìkọlà abẹ́ ti gbé bẹ̀rẹ̀ nìyí, láti fi ṣe ìyàtọ̀ láàárín àwọn tí wọ́n jẹ́ ti Ọlọ́run àti àwọn tí wọ́n kì í ṣe ti Ọlọ́run. Àwọn wo ni kì í ṣe ti Ọlọ́run? Nítorí pé à ń sọ nípa wípé Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀. A sì rí wípé tá a bá wọnú ayé, ènìyàn ní gbogbo àwọn tí à ń rí, ilẹ̀ kì í ṣe kìkìdá ẹranko nìkan ni wọ́n ṣe kí ni. Àwa jẹ́ ènìyàn, àwọn kan, àwọn yòókù náà tún wà tí wọ́n tún rí bí wa jẹ́ pé ènìyàn ni wọ́n. Mẹ́ kí ló tó jẹ́ wípé a pe àwọn kan ní ọmọ Ọlọ́run tí a fi pe àwọn kan ní ọmọ Ọlọ́run? Ìdí ni wípé kí ni, àwọn kan wà jẹ́ pé àwọn kọ̀ láti rìn nínú ìfẹ́ Ọlọ́run, wọ́n kọ̀ láti fi Ọlọ́run ṣe Ọlọ́run wọn. So kí ni wọ́n ṣe? Wọ́n lọ wá igi àbí òkúta àbí ohun kan mìíràn tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n fi ń ṣe Ọlọ́run wọn. So ìdí tó fi jẹ́ wípé kí ni, a fi ń pè wọ́n ní àwọn abọ̀rìṣà.
Àti orúkọ mìíràn yòówù tí a lè mọ̀ pé wọ́n, èmi ò mọ àwọn orúkọ tí a lè mọ̀ pé wọ́n, ṣùgbọ́n ní kúkúrú èdè, àwọn abọ̀rìṣà à ń pè wọ́n ní àwọn kan ní abọ́gi bọ̀pẹ̀ àti lóríṣiríṣi bẹ́ẹ̀ lọ. So wọ́n yàn láti ní ọlọ́run tiwọn lọ́tọ̀, èyí tí wọ́n lè mọ fojú rí níwọ̀n ìgbà tí Ọlọ́run gangan fúnra rẹ̀ sì ń bẹ. So gbogbo àwọn tí wọ́n wá pinnu láti máa jẹ́ kí Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé tó dènìyàn ní àwòrán ara wọn, kí wọ́n kọ́ jẹ́ ọlọ́run tiwọn tí wọn ò mú nǹkan míì mọ́, àwọn là ń pè ní ọmọ Ọlọ́run. So Ọlọ́run wá paláṣẹ fún Abraham láti kọ àwọn tí wọ́n bẹ ní kíá rẹ̀ nílà, àwọn tó jẹ́ tiẹ̀, yálà ẹrú ni, yálà ọmọ ni, yálà ẹbí ni, gbogbo àwọn tí wọ́n ti wà níkàáwọ́ rẹ̀, kí gbogbo wọn kí ó kọ gbogbo wọn nílà. Èyí ni ó ṣe àmì wípé kí ni wọ́n jẹ́ mímọ́, wọ́n sì jẹ́ titi Ọlọ́run. Láti ìgbà yẹn títí tó wá fi di òní olónìí, títí di ìgbà Kristi Jésù, orí ìkọlà yẹn làwọn èèyàn wá dúró lé lórí láti mọ sọ wípé kí ni àwọn jẹ́ mímọ́ níwájú Ọlọ́run, àwọn jẹ́ pípé níwájú Ọlọ́run, àwọn jẹ́ olóòótọ́ níwájú Ọlọ́run. Wọn ò bá mọ pààyàn, wọn ò bá mọ jalè, wọn ò bá mọ ṣe ohunkóhun tó wù wọn lọ́dọ̀ títí wọn, níwọ̀n bá táwọn ti jẹ́ ẹni tí ó kọlà, àwọn ti pé níwájú Ọlọ́run. Tó nígbà tí Kristi dé, ó fi òpin sí gbogbo nǹkan wọ̀nyí. Ó jẹ́ kó di mímọ̀ wípé kí ni ọkọlà, ìyẹn ò túmọ̀ sí wípé kí ni kó máa dẹ́ṣẹ̀, kó máa hùwà búburú. Ìkọlà ó jẹ́ ohun tá a pè ní ìsọra ẹni di mímọ́ fún ògo àti ìyìnlógo Ọlọ́run. Ó pè fún wípé kí ni ká jẹ́ni tó rìn nínú ìfẹ́ àti ìlànà ti Ọlọ́run. Ìdí tó fi wá ṣe kí ni tó fi wá sọ òfin di ìgbàlódé láti mú wípé àwọn òfin mẹ́wẹ̀ẹ̀wá tó sọ di méjì péré, nípa wípé fi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo inú rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ, èyí tó sì tún dàbí rẹ̀ ni pé fẹ́ ọmọ ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Náà ó ní gbogbo tó bá ti pa àwọn òfin méjèèjì mọ́, wọ́n ti pa gbogbo òfin mọ́. Ìta tá a bá fẹ́ wò dáadáa nísìnyí, òfin 10 ó sọ di ẹyọ kan láti fi mú kí àwọn ènìyàn kò sí wípé kí ni gbogbo òfin mẹ́wẹ̀ẹ̀wá yẹn, gbólóhùn kan péré náà ni. Kí ni gbólóhùn náà? Ìfẹ́. Amen.
Amen.
Ẹni tó bá ti ní ìfẹ́ òtítọ́, ó ti ní Ọlọ́run nínú ayé rẹ̀. Nítorí pé tá a bá sọ nípa ìfẹ́, gẹ́gẹ́ bí tí wọ́n mọ̀ sọ fáwọn èèyàn nígbà gbogbo, Ọlọ́run ní jẹ́ ìfẹ́. So tó bá ti ní ìfẹ́ òtítọ́ nínú ayé rẹ̀, ó ti ní Ọlọ́run nínú ayé rẹ̀. Ìwọ tó sì ní Ọlọ́run nínú ayé rẹ̀, ìtí ń ṣe ìfẹ́ òtítọ́, á rí wípé kò sí ohun búburú kan tí ó ṣe kíni tí ó wà lọ́kàn rẹ̀ láti ṣe. Gbogbo tí ó máa wà lọ́kàn rẹ̀ láti ṣe, òun náà ni ire. Ohun tí ó máa wà lọ́pọlọ rẹ tó mọ rò nígbà gbogbo láti ṣe, òun náà ni ire. Ọ̀rọ̀ tí ó máa fẹ́ jáde, tí ó máa jáde lẹ́nu ẹ nígbà gbogbo, òun náà ni ọ̀rọ̀ ire. Yẹn ni pé gbogbo nǹkan tí ó máa ti kí àríjáde, ire, ire, ire ni yóò máa jẹ́ fún ara rẹ àti fún àwọn ẹlòmíràn pẹ̀lú. Amen.
Amen.
Now, kí ló wá dé tí Paul àpọ́sítélì wá tún wá padà sórí ọ̀rọ̀ yẹn kan náà, tó bá sọ wípé gbogbo àwọn tí wọ́n sọ wípé àwọn jẹ́ ẹni tó ti kọlà yẹn, wọ́n di ẹni tó jẹ gbèsè láti pa òfin mọ́? Òun ni wípé kí ni àwọn wọ̀nyí, àwọn tó lórí wípé nígbà táwọn ti kọlà yẹn, àwọn ti pé, wọ́n ti gbàgbé pé Jésù sọ wípé àníṣe ẹni tí ó pé òun lẹni tó pa òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run mọ́. So Paul wá tó wá tẹ̀ mọ́ wọn létí wípé ọkọlà ọ̀kọlà kò ní nǹkan ṣe pẹ̀lú Kristi Jésù. Yẹn pé tó bá dúró lórí pé ọkọlà, mo fẹ́ sọ wọ́n wípé kí ni o ti ṣubú kò níwájú Ọlọ́run, o ti kò nínú ìfẹ́ Kristi, o sì lábẹ́ oore ọ̀fẹ́. Nítorí pé kí ni ẹni ọkọlà ọkọlà, ìyẹn ó sọ pé Kristi ṣe kí ni ogun ẹ̀ bẹ́ẹ̀ ti pé ọgbà, ìyẹn ó sọ pé Kristi gbà ọ́ là, ìyẹn sọ pé kó rí gbàlà Kristi, ìyẹn sọ pé kó rí oore ọ̀fẹ́ Kristi. No, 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 no. Ìyẹn sọ pé ó wà lábẹ́ májẹ̀mú Ọlọ́run. No, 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 no. Ìyẹn sọ pé kó máa ṣe tó bá wù ọ́. Ìyẹn sọ pé a dá ọ láre. Now, ká bá wá wò nínú ayé òde òní, àwọn wo là ń pè ní àwọn tí wọ́n pera wọn ní nígbà táwọn ti kọlà, àwọn ti pé? Àwọn ni àwọn tí wọ́n ń pera wọn tí wọ́n ń pera wọn ní Kìrìsìtẹ́nì. Nítorí pé èmi ò lè sọ pé Kìrìsìtẹ́nì ni wọ́n, àwọn tí wọ́n ń pera wọn ní Kìrìsìtẹ́nì lọ́dọ̀ ti tèmi, onígbàgbọ́ ni wọ́n. Èyí tí mo fi pè wọ́n ní onígbàgbọ́, tí mo fi pè wọ́n ní Kìrìsìtẹ́nì ni wípé gbogbo àwọn ọmọ ń tẹnu wọn wípé ó yẹ ká mọ̀ là, ọ̀tọ̀ ní Kìrìsìtẹ́nì, ọ̀tọ̀ ní onígbàgbọ́. Kìrìsìtẹ́nì ni òun lẹni tó gba Kristi ní Olúwa àti olùgbàlà rẹ̀, tó sì ń pa òfin àti àṣẹ Kristi mọ́, èyí tí Ọlọ́run gbé kalẹ̀ láti orí tèmọ́, láti àtòkọ́ṣe wá, láti ọwọ́ Mósè wá. Ìtọ́ pé òfin kan náà tọ́lọ́run ti gbé kalẹ̀ láti ọjọ́ àkọ́kọ́ láti ọwọ́ Mósè wá, àbí kí n sọ pé láti ọgbà Édẹ́nì wá, láti ìgbà tó ti dá ayé àti ọ̀run tán tó fènìyàn jọba sínú rẹ̀, òfin yẹn kan náà ló sì tún wà títí di òní olónìí. Ọkàn jẹ́ pé ìyà àyípadà kan dé bá ní bí gbogbo nǹkan ṣe ń ṣe kíni, bí gbogbo nǹkan ṣe ń tẹ̀síwájú, tí gbogbo nǹkan yí padà, tí gbogbo nǹkan di ọ̀tun, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run náà ń ṣe kíni, ń mú òfin náà kó máa di ọ̀tun ní ojoojúmọ́. Tá a bá fẹ́ wò nígbà ayé ìgbà kan, gẹ́gẹ́ bí mo ṣe sọ́njò ni, Kò sí tá à ń pè ní iná, kò sí tá à ń pè ní bougie, kò sí tá à ń pè ní lantern, kò sí tá à ń pè ní torchlight àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tó jẹ́ àkókò kan, a bẹ̀rẹ̀ sí rí wípé kí ni, igi làwọn èèyàn fi ń ṣe iná tí wọ́n fi ń ríran. Nígbà tó yá, ó tún òkúta làwọn èèyàn tún lò láti máa fi sáná, láti máa fi tanná. Bẹ́ẹ̀ dẹ̀ nígbà tó tún yá, ó tún di wípé ìsáná, wọ́n tún rí nǹkan ṣe dọ́gbọ́n sí, tí wọ́n tún ṣe nǹkan míì tó yàtọ̀ sí òkúta tí wọ́n fi ń dáná láti máa fi tan, láti máa fi sáná, kó tó di pé ìsáná dé. Lẹ́yìn tí ìsáná tún dé, tẹ́ bá tún kíyèsí, kíní briquet náà tún dé. Lọ́wọ́lọ́wọ́ nísìnyí, a rí i pé yàtọ̀ sí briquet táwọn èèyàn máa ń tàn tí wọ́n fi ń tanná, tí wọ́n fi ń sáná, tẹ́ bá tún wọ́n tún ti ṣe àwọn nǹkan míì tó yẹ pé kò sí wípé èèyàn ṣẹ̀ṣẹ̀ máa ń ṣe parapara. Wọ́n ti bí pistolet, wọ́n ṣe kan bí kíní abẹ́rẹ́ tí wọ́n máa ń gúnyàn, tẹ́ kí tẹ́ bá tẹ́ bá pa, ẹ ti sáná tán nìyẹn. So ìyẹn pé bí àwọn ènìyàn tí a sọ pé ọjọ́ bọ́jọ́ ṣe ń gorí ọjọ́, à ń ṣe nǹkan tuntun, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run náà, bí ọjọ́ ṣe ń gorí ọjọ́ tí ìgbà tuntun ń dé, lóun náà ní sọ àwọn òfin yẹn di ọ̀tun lọ́nà tí yóò gbà fi yé gbogbo àwọn ènìyàn ní ọ̀tun wípé òfin kan náà tí àwọn dálẹ̀ láti ọjọ́ kìíní, òfin náà ló sì tún wà títí di ìsìn. Èyí ló fà tó fi jẹ́ wípé kíni, tẹ́ bá wò nígbà yẹn ọgbà Édẹ́nì, òfin tó wà náà ló tún dálẹ̀ níbì kan nígbà tó tún tẹ̀síwájú nínú rẹ̀ títí tó fi dé ọ̀dọ̀ Mósè tó tún fi gbé àpáta kalẹ̀. A rí i pé òfin yìí tí wọ́n gbé kalẹ̀ nínú ọgbà Édẹ́nì, òun náà ló gbé kalẹ̀ fún Abraham nígbà tó fi sọ pé kí gbogbo èèyàn kó máa kọ àwọn èèyàn ní ìlà abẹ́, kó tó bá di wípé àwọn ìgbà tó torí wípé nínú kíkọlà abẹ́ gangan, àwọn èèyàn gan wọ́n tún ṣe kíni, wọ́n tún ṣe kàmì kàmì kàmì, ló tún fi di wípé ó tún lọ gbé òfin mìíràn wá láti ọwọ́ Mósè ìtí ń ṣe àpáta. Òfin yẹn láwá di pé àwọn èèyàn dúró lórí àti ìkọlà abẹ́ títí tó fi di ìgbà tí Jésù Kristi. Lórí òfin yẹn làwọn yẹn wá ń fara wọn wá ń ṣe kiri bẹ́ẹ̀ ti pé wọ́n wá ń jayé ọlọ́ba bó ṣe wù wọ́n, wọ́n ń tẹ̀lé gàùgàù bó ṣe wù wọ́n. Èyí ló wá tó wá mú kí Paul àpọ́sítélì náà kó wá tó wá padà láti rán àwọn ènìyàn létí wípé ọkọlà àbí ọ̀kọlà kò ní nǹkan ṣe pẹ̀lú wípé kí ni ó jẹ́ Kìrìsìtẹ́nì. Ọkọlà àbí ọ̀kọlà kò ní nǹkan ṣe wípé kí ni ó gba Kristi ní Olúwa àti olùgbàlà rẹ̀. Nítorí pé ní àkókò wọ̀nyí tí Paul àpọ́sítélì kọlà yìí, àwọn kan ti rí àwọn kan wípé àwọn tí ó bá ti kọlà, àwọn yẹn ni wọ́n yé ṣe ti Kristi. Àwọn tí wọ́n bá kọlà, àwọn ni ti Kristi. Àwọn ni wọ́n wà ní abẹ́ oore ọ̀fẹ́. Àwọn tí wọ́n kọlà yẹn, àwọn ni wọ́n ò sí ní abẹ́ oore ọ̀fẹ́. So àwọn tí wọ́n kọlà yìí, wọ́n ní àǹfààní láti lè mọ ṣe ohun tó bá wù wọ́n, bó bá ṣe wù wọ́n. Ìjẹ́ pé tó bá yá, wọ́n sì mọ béèrè fún ìdáríjì. Ìjẹ́ pé tó bá wù wọ́n, wọ́n lè pa òfin mọ́. Tó bá wù wọ́n, wọ́n lè má pa òfin mọ́. Paul àpọ́sítélì wá jẹ́ kó di mímọ̀ fún ẹ wípé àìkọlà, ọkọlà àbí ọkọlà kò ní nǹkan ṣe pẹ̀lú ìgbé ayé rẹ pẹ̀lú Kristi. Mo sì tún sọ fún yín wípé ẹ ti di ẹni tó jẹ gbèsè òfin pípamọ́. Ìyẹn pé ọkọlà ọkọlà, dandan ni fún ọ láti pa òfin mọ́. Tó bá wá dó lórí pé o tí nígbà tó ti kọlà abẹ́, fún ìdí èyí o ò nídìí àti pa òfin mọ́, o ti jẹ gbèsè òfin Ọlọ́run. Amen. Ẹni tó bá sì jẹ gbèsè òfin Ọlọ́run, kó mọ̀ wípé ó gbọ́dọ̀ san ní nọ́mbà túláàsì. Tí ó bá san, ó túmọ̀ sí wípé ìyà tí ń dóde iwájú, òun kóun ó ti mọ̀ wípé ó ga ju òun gangan lọ. So èmi àti ẹ, mo jẹ́ Kìrìsìtẹ́nì, mi ẹ ṣe Kìrìsìtẹ́nì, kò túmọ̀ sí wípé kó máa rìn gàùgàù, kó má pa òfin Ọlọ́run mọ́. A gbọ́dọ̀ mọ̀ wípé mo jẹ́ Kìrìsìtẹ́nì, òun gangan ní sọ fún ọ wípé kí ni, ó di dandan fún ọ láti pa òfin mọ́, èyí tí ń ṣe òfin Ọlọ́run, kì í ṣe òfin ènìyàn. So tó bá sọ pé torí pé ó ti jẹ́ Kìrìsìtẹ́nì, so o ò sí lára àwọn tẹ́ pé ó pọn dandan láti pa òfin mọ́, láti mọ rìn nínú ìlànà àbí ìtọ́ni Ọlọ́run, ìtọ́ ń sọ ni wípé kí ni, èyí ṣe Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n ó jẹ́ onígbàgbọ́. Ó jẹ́ onígbàgbọ́ lásán, èyí ṣe Kìrìsìtẹ́nì. Lọ́nà wo? Ìdí ni wípé kí ni, ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì, ẹni tí kò pa òfin mọ́, kò jẹ́ onígbàgbọ́, nítorí pé kò jẹ́ ẹni tí ó mú àwòkọ́ṣe lára Ọlọ́run àbí lára Jésù Kristi. Nítorí pé ẹni tí ó jẹ́ àwòkọ́ṣe lára ẹ̀, tí ó ní àwòkọ́ṣe lára, tí ó jẹ́ àwòkọ́ṣe lára fún Ọlọ́run àbí Jésù Kristi, ó di dandan kó máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí Kristi ń ṣe, ṣe kí ni o, bí ṣe ń ṣe. Ó di dandan kó máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìlànà tí Ọlọ́run là sílẹ̀. Ṣùgbọ́n tó bá ti di wípé kí ni, odó lórí wípé kí a mọ kó máa ṣe gbogbo bó bá ṣe wù ọ́ àti gẹ́gẹ́ bó bá ṣe fẹ́, tí ó sì sẹ́ni tí ó bi ọ́ léèrè, gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa ń ṣe. Ẹ wò lónìí, táwọn kan bá lọ sínú ìjọ, wọ́n yé lọ sí church láti lọ gbàdúrà, láti lọ bá Ọlọ́run pàdé. Wọ́n lọ sínú church láti lọ máa sọ àwọn ènìyàn lọ́wọ́ lẹ́sẹ̀, ìyẹn gbogbo àwọn tí wọ́n bá ń bẹ lórí ètò.
Wípé àwọn fẹ́ wo tí kálukú wọn sọ, àwọn fẹ́ wo ọ̀nà tí wọ́n gbà fi ẹ̀sùn kàn wọ́n, àwọn fẹ́ wo ibi tí wọ́n ti gbé sísọ táwọn hà mọ́wọ́, táwọn wá fi sọ di ọ̀ràn sí wọn ní ọrùn. Ẹlòmíì tí wọ́n máa lọ sí church, tí wọ́n máa lọ sí church fún ni láti lọ wo pé aṣọ wo ni lágbájá wọ̀, bàtà wo ni lágbájá ó tún wọ̀ ní òní. Tẹ́lẹ̀ bá lọ sí church, ní tí wọ́n lọ láti kí ni, láti lọ mọ̀ ṣe ìpàdé bó ni wọ́n ṣe da ìjọ rú, àbí bó ni wọ́n ṣe gbógun ti àwọn tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí ń bẹ lórí ìjọ. Bẹ́ẹ̀ ni ẹlòmíì táwọn bá lọ sínú church tiwọn, àwọn kan lọ nítorí ìpàdé alájọ tí wọ́n ń dá láàrin ara wọn. Ẹlòmíì lọ nítorí wípé ó fẹ́ rí ọ̀rọ̀ rẹ̀, ó sì mọ̀ pé ọjọ́ ìsinmi ní church lòun ti lè ṣe alábàápàdé ọ̀rọ̀ rẹ̀ láti máa sọ àwọn ọ̀rọ̀ tó yẹ tí wọ́n bá fẹ́ sọ. So wọ́n wà lọ́mọ ohun tí ẹlòmíì fi lọ church náà láti lọ́ máa pàdé àwọn ọ̀rẹ́ wọn. Ẹlòmíì nítorí pàdé ọlọ́mọlé ẹlòmíì fi lọ sí church. Nọ́mbà tá a pè church ní ilé àdúrà, láti bọ́ Ọlọ́run pàdé, láti gbóhùn Ọlọ́run, láti mọ kí ni ìfẹ́ Ọlọ́run, àti láti lè mọ irú ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé fún àwọn ìrìn àjò mi tí ó kù. Ṣùgbọ́n àwọn èèyàn lọ sí church fún ìdí eléyìí, láti lè mọ kí ni ibi tí wọ́n kù sí, àbí kí ni ibo ni mo kù sí, kí ni tọ́lọ́run fẹ́ kí n ṣe, ọ̀nà mo gbọ́dọ̀ gbà láti fi ṣàtúnṣe ìrìn àjò mi níwájú Ọlọ́run. Àwọn èèyàn lọ fún eléyìí, ṣùgbọ́n wọ́n ń lọ nílọ wípé kí ni àwọn ń lọ láti lọ ṣe ohun tí ọba wù wọn. So ní ìrètí wípé kí ni àwọn ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì. Nígbà táwọn ti jẹ́ Kìrìsìtẹ́nì yẹn, Jésù ti kú, ó sì ti jíǹde fún gbàlà títí wọn. No, ẹ jẹ́ kó dímọ̀ fún gbogbo àwọn tí wọ́n bá ń gbé irú ìgbésẹ̀ báyìí, tí wọ́n bá gbé irú ìgbé ayé bẹ́ẹ̀ wípé kí ni bàbá ńlá àṣìṣe ńlá ni wọ́n ṣe kí ni o ni wọ́n ṣe. Bàbá ńlá àṣìṣe ńlá ni wọ́n ṣe. Ikú Jésù Kristi àti àjíǹde rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ lórí ayé wọn kò ní kò lápá kankan níwọ̀n bá tí àwọn gan fúnra wọn tí wọn bá ti di Kìrìsìtẹ́nì pátápátá, nítorí wípé ibi tí wọ́n wà yẹn wọn kì í sì ṣe Kìrìsìtẹ́nì, wọ́n kàn jẹ́ onígbàgbọ́ lásán. Wọ́n jẹ́ onígbàgbọ́ lásán nítorí pé láti lọ sílé ìjọsìn níwájú Olúwa, gbogbo èèyàn ló náǹfààní àti lọ síbẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé gbogbo àwọn tí wọ́n lọ síbẹ̀ ni wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì. Wọ́n bí ọ, bàbá àti ìyá rẹ jẹ́ Kìrìsìtẹ́nì tí wọ́n fi bí ọ. Nígbà tí wọ́n tún bí ọ nínú church náà lọ dàgbà sí. Kọ́dà gan ká sọ pé nínú church gan ni wọ́n bí ọ sí, inú church náà lọ dàgbà sí. Ṣùgbọ́n níwọ̀n bá tí ọba tí mọ gbégbé ayé gẹ́gẹ́ bí Kristi ṣe gbé, níwọ̀n bá tí ọba tí mọ rí gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ Ọlọ́run, o kò tí ì di Kìrìsìtẹ́nì, o sì tún jẹ́ onígbàgbọ́ lásán. Irú wọn la máa ń pè ní amága gbóná àbí akún àga àbí asini lọ sí ilé Ọlọ́run. So gbà wípé kí ni ó jẹ́ Kìrìsìtẹ́nì, ó ti di ẹni tẹ́ pé kí ni ó jẹ gbèsè láti pa òfin mọ́. Òfin yìí sì ni tí ẹ bá jẹ gbèsè rẹ̀, dandan ni, kì í ṣe nọ́mbà fẹ́, nọ́mbà túláàsì ni láti san gbèsè rẹ̀. Ètò túmọ̀ sí wípé má dòde wípé nígbà tí gbèsè yẹn tó bá jẹ́ àkókò kan ló tó bẹ̀rẹ̀ sí san, láti sísìn lọ bẹ̀rẹ̀ sí san gbèsè rẹ̀ nípa pípadà wá síwájú Ọlọ́run, láti wá ìfẹ́ Ọlọ́run rí, nípa pípadà wá síwájú Ọlọ́run, láti wá ojú rere rẹ̀, láti béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ àti láti bẹ̀rẹ̀ sí rìn nínú ìfẹ́ àti òfin Ọlọ́run, láti mọ gbogbo ibi tó ti gbé kùnà níwájú Ọlọ́run àti kí ni àwọn àtúnṣe tó yẹ kó ṣe pẹ̀lú. A rí pé nígbà tó bá ṣe eléyìí, ìgbà yìí ló tó bá di Kìrìsìtẹ́nì lótìtọ́ àti lódodo. So má gbẹ́kẹ̀lé wípé o ti jẹ́ nígbà tí wọ́n ti bí ọ nínú Kristi, nígbà pé bàbá àti ìyá rẹ jẹ́ Kìrìsìtẹ́nì tí wọ́n bí ọ ní church tó sì dàgbà sínú church, o ti di Kìrìsìtẹ́nì. No, o ti di Kìrìsìtẹ́nì. Ìjọ tó di Kìrìsìtẹ́nì, ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí pa òfin Ọlọ́run mọ́. Ìjọ tó di Kìrìsìtẹ́nì, ìjọ tó bá bẹ̀rẹ̀ sí tẹ̀lé ìlànà àti àṣẹ Ọlọ́run. Ìjọ tó di Kìrìsìtẹ́nì, ìjọ tó bá di wípé kí ni ó bẹ̀rẹ̀ sí gbégbé ayé gẹ́gẹ́ bí Kristi gangan ṣe ṣe kí ni o ṣe ń gbé ìgbé ayé. Ìjọ tó bá san gbogbo gbèsè, tó bá bẹ̀rẹ̀ sí san àwọn gbèsè rẹ nípa àwọn òfin èyí tí Ọlọ́run là sílẹ̀, ìgbà yẹn ló tó di Kìrìsìtẹ́nì. So mọ́ rí àwọn kan gẹ́gẹ́ bí wípé kí ni nígbà tí wọn ò sí lọ church, wọn yìí ṣe Kìrìsìtẹ́nì. Wọ́n lè jẹ́ Kìrìsìtẹ́nì ju ìwọ tó ń lọ church lọ, nítorí pé kí ni church ni wọn ò lọ, ṣùgbọ́n wọ́n gba Kristi ní Olúwa àti Olùgbàlà wọn. Church ni wọn ò lọ, ṣùgbọ́n wọ́n pa òfin àti àṣẹ ìlànà Ọlọ́run mọ́. Church ni wọn ò lọ, ṣùgbọ́n wọ́n gbé ìgbé ayé tí Kristi ṣe kí ni o tó ń gbé. Torí ọ̀fẹ́ bá wà níjọ́ mi, á sọ kí ní àǹfààní wípé àfi lọ sí church. So church òun ló fún wípé ẹ má ṣe kọ ìpéjọpọ̀ ara yín sílẹ̀ ni. Kì í ṣe pé lílọ sí church yẹn lọ́sọ̀ ènìyàn di Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n church lílọ ó dúró fún wípé ẹ má ṣe kọ ìpéjọpọ̀ ara yín sílẹ̀ fún àwọn ìdí kan àti àwọn mìíràn tó ṣe pàtàkì. Ìjọ táǹfààní ẹ̀ bá wà, A mọ̀ tẹ̀síwájú ní àfọ àárín yẹn wẹ́wẹ́. Ṣùgbọ́n lónìí, ohun tá à ń tẹnumọ́ náà ni wípé kí ni, mo jẹ́ Kìrìsìtẹ́nì, ìn jẹ́ Kìrìsìtẹ́nì, mo kọlà àbí ìǹkọlà, ìyẹn ò túmọ̀ sí wípé kí ni, mo bọ́ lọ́wọ́ òfin Ọlọ́run láti mọ̀ pa wọ́n mọ́. Ìgbà tó jẹ́ Kìrìsìtẹ́nì yẹn gangan, ìgbà tó jẹ́ ẹni tó kọlà yẹn gangan, ìgbà yẹn ló tó jẹ́ ẹni tó jẹ́ Ọlọ́run ní gbèsè òfin pípamọ́. So ní gbogbo ọ̀nà, ọ̀fẹ́ ọkọ̀, o gbọ́dọ̀ mọ̀ pa òfin àti ìlànà Ọlọ́run mọ́ ní gbogbo ìrìnàjò ayé rẹ̀. Síwájú, a ti yà yín kúrò lọ́dọ̀ Kristi, ẹ̀yin tí ń fẹ́ kí a dá yín láre nípa òfin, ẹ ti ṣubú kúrò nínú oore ọ̀fẹ́ rẹ̀. Wow, ẹ gbọ́ ohun tó sọ. Ó ní a ti yà yín kúrò lọ́dọ̀ Kristi. Lẹ́yìn tí a ti yà yín kúrò lọ́dọ̀ Kristi, kí ló tó wí? Ẹ̀yin tí ẹ fẹ́ kí a dá yín láre nípa òfin, ẹ ti ṣubú kúrò nínú oore ọ̀fẹ́. Number one, gbogbo ẹnikẹ́ni tó sọ wípé nígbà tóun ti jẹ́ Kìrìsìtẹ́nì, so òun ti pé, a ti yà kúrò lọ́dọ̀ Kristi. Èkejì, ó tún ti ṣubú kúrò nínú oore ọ̀fẹ́. Ìjọ túmọ̀ sí wípé kí ni, orúkọ Kristi kò ní iṣẹ́ kankan tó lè ṣe nínú ayé rẹ̀ mọ́, nítorí pé kí ni, ó ti kúrò lábẹ́ àgọ́ Elédùmarè, ó ti kúrò lábẹ́ ìyẹ́ apá Elédùmarè, ó ti kúrò nínú ọgbà tí Ọlọ́run ṣe kí ni, tó kọ́ fún àwọn tí ń ṣe àyànfẹ́ rẹ̀. Ó ti wà lẹ́yìn ọgbà, ó ti wà lẹ́yìn odi, ó ti wà lẹ́yìn ìlú. So fún ìdí èyí, kò sí lára wọn tí ààbò Ọlọ́run tó wà lórí ayé rẹ̀ mọ́. Nígbà tí ó ti sí lára wọn tí ààbò Ọlọ́run wà lórí ayé rẹ̀ mọ́, ó túmọ̀ sí wípé kí ni, orúkọ Jésù Kristi kò ní nǹkan ṣe pẹ̀lú ayé rẹ̀ mọ́. Amen. Bí orúkọ Jésù kò sí ní nǹkan ṣe pẹ̀lú ayé rẹ̀ mọ́, bẹ́ẹ̀ náà ni oore ọ̀fẹ́ náà kò sí kí ni o, kò sí lórí ayé rẹ̀ mọ́. So tó bá ti rí báyẹn, irú àwọn ènìyàn bẹ́ẹ̀, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, wọ́n ti wà láwọ̀ ìjẹ Sátánì, wọ́n ti wà lọ́wọ́ ìjẹ àwọn ìjọba òkùnkùn, àwọn agbára òkùnkùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tí àwọn yẹn tí wọ́n bá tètè pera wọn wálé, kí wọ́n pera wọn ṣàkíyèsí, kí wọ́n ronú pìwàdà, kí wọ́n tètè padà wá láti wá wá ojú rere Ọlọ́run, á rí i pé Sátánì ó jẹ wọ́n lérè pátápátá. Àwọn ìjọba òkùnkùn gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran yóò jẹ wọ́n run túútúú láì kù sí ibì kankan. Wọ́n sì pe orúkọ Jésù Kristi títí, wọn ò ní rí nǹkan kan. Irú wọn làwọn tẹ́rí pé tí wọ́n bá lọ sí inú ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, yálà lóòjọ́ ìsinmi, yálà láàrin ọ̀sẹ̀, láti lọ gbàdúrà, wọ́n máa ń lọ lóòótọ́ àti lódodo, wọ́n fi ìtara àti gbogbo ara, wọ́n fi gbogbo egun, ẹ̀jẹ̀ àtomi tí ń bẹ ní ara wọn, wọ́n fi ké pe orúkọ Jésù Kristi, wọ́n fi ké pe Ọlọ́run. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, bí wọ́n ṣe lọ lọ́run, wọ́n sì ṣe kí ni o, ni wọ́n sì padà wá sílé. Nítorí pé kí ni, wọn ò sí nínú abẹ́ oore ọ̀fẹ́ Jésù Kristi mọ́ tí ń ṣe ti Ọlọ́run. A ti yà wọ́n níyà kúrò nínú pẹ̀lú Kristi. So ẹ̀yin tá a bá ti pín níyà kúrò ní pẹ̀lú Kristi, a rí i pé oore ọ̀fẹ́ kan kò sí lórí ayé rẹ̀ mọ́. Nítorí pé a rí oore ọ̀fẹ́ gbà nípa ìwàsáyé Jésù Kristi, nípa kíkú àti jíjíǹde rẹ̀, nípa ẹ̀jẹ̀ rẹ̀ èyí tó ta sílẹ̀ nígbà tí a nà lẹ́gba, nígbà tá a dé ládé ẹ̀gún, nígbà tá a kàn léṣo ní ọwọ́ méjèèjì, nígbà tá a kàn léṣo lẹ́sẹ̀, àti nígbà tá a yà ní ọ̀kọ̀ lẹ́gbẹ̀ẹ́, nígbà tá a fún ní ọtí kíkan mu, àti nígbà tá a fi ṣẹlẹ́yà. Nínú gbogbo àwọn ìyà tó jẹ, ó sì lọ sínú, ó sì kú, a sin ní ìjọ́ kẹta, ó sì kíni, ó jíǹde. Èyí ló fún wa lóore ọ̀fẹ́ láti di ọmọ Ọlọ́run. Èyí ló fún wa lóore ọ̀fẹ́ láti láǹfààní àti ké pe Ọlọ́run, kọ́lọ́run kó sì gbọ́ tiwa, kó sì dá wa lóhùn. So ìwọ tó bá wá kú tó dúró lórí wípé ká dá ọ láre nípa wípé ọkàn jẹ́ Kìrìsìtẹ́nì, àbí ká dá ọ láre nítorí pé ọkàn lọ church, a rí wípé ò sí lábẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run àti tí ń ṣe ti Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ò sí pẹ̀lú Kristi mọ́, ó ti kú lọ́dọ̀ Kristi àti yà kú lọ́dọ̀ Kristi, kò sí àní-àní tàbí ṣùgbọ́n. So eléyìí ń tẹnumọ́ fún wa wípé kí ni, nọ́mbà túláàsì ni fún èmi àti ẹ, nọ́mbà túláàsì ni fún ẹnì kọ̀ọ̀kan wa láti jẹ́ ẹni tó ń pa òfin Ọlọ́run mọ́. Mo ń lọ church o, mo jẹ́ Kìrìsìtẹ́nì o, wọ́n bí mi ní ìdílé Kìrìsìtẹ́nì o, ìyẹn ò ní meaning kankan. Èyí tó ní meaning gangan ni wípé kí ni, kó gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, kó sì máa pa òfin àti àṣẹ àti ìlànà rẹ̀ mọ́, èyí tí ń ṣe èyí tí Ọlọ́run ti gbé kalẹ̀, èyí tóun sì wá láti sọ di ọ̀tun padà. Tó bá ti ṣe léyìí, ó túmọ̀ sí pé a ti yà ọ́ kúrò lọ́dọ̀ Kristi. Abálájọ tí Jésù náà fi sọ wípé ọ̀rẹ́ mi lẹ̀yin ṣe tẹ́ ẹ bá ṣe ohun gbogbo tí mo pa ní àṣẹ fún yín, ẹ ó sì ṣe ju ohun tí èmi gangan ṣe lọ nígbà tí ẹ bá ṣe ohun tí Mo pa láṣẹ fún yín. So á dánu dúró ní bíbáyìí nítorí àkókò wa. Tó bá di Tuesday, ìyẹn ọ̀sẹ̀ tí ń bọ̀, á tún mọ̀ tẹ̀síwájú nínú rẹ̀, nítorí pé ọ̀la ọjọ́ ìsinmi, àìnáfààní àti kórajọpọ̀ nítorí ètò ìsìn ọjọ́ ìsinmi ní church. Bẹ́ẹ̀ náà níjọ́ Monday, ìyìn la ní. So àìnáfààní àti wá sí orí rẹ̀. A gbọ́dọ̀ yin Ọlọ́run lógo fún títóbi àtagbára rẹ̀ nínú ayé wa àti lórí ìrìn àjò ayé wa, nítorí pé Monday jẹ́ 15 oṣù. So mardi tí ń ṣe Tuesday látún padà sí orí àwọn iṣẹ́ wọ̀nyí. So orí ẹsẹ̀ kẹrin ládé pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, á tẹ̀síwájú nínú rẹ̀ láti gbọ́ kí ni ìfẹ́ Ọlọ́run àti láti mọ kí ni ètò Ọlọ́run fún ayé wa. Mo sì gbàdúrà wípé ní orúkọ Jésù Kristi, bí Ọlọ́run sì ń kọ́ wa ní ojoojúmọ́, tó tọ́ wa ní ojoojúmọ́, ayé wa yóò mọ fọ̀n nínú Jésù Kristi fún rere. Bẹ́ẹ̀ ni orúkọ Jésù Kristi yóò tún mọ tó fún ìgbàlà ẹnì kọ̀ọ̀kan wa. Oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè kò ní kákò lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ní gbogbo ọ̀nà, a mọ̀ borí ogun àti ègún àti gbogbo agbára ọ̀tá. Dìde, bẹ̀rẹ̀ sí porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi tí kò kà kúrò, fún àánú rẹ lórí ayé mi tí kò kà kúrò, fún agbára rẹ tí mo rí gbà ní ojoojúmọ́. Àdúrà rẹ gbà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé o fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi èyí tí kò kà kúrò nígbà kọ̀ọ̀kan, èyí fún àánú rẹ lórí ayé mi èyí tó sì ń fọhùn síbẹ̀ nígbà gbogbo, èyí fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó ń dì mí mú, èyí tí kò kúrò lára mi nígbà kọ̀ọ̀kan, èyí tó gbé mi ró, tó ń sọ mi dálágbára nínú rẹ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jù Bàbá, ọmọ ṣé o. Alágbára gíga, ọmọ ṣé o. Olóore ọ̀fẹ́, ọmọ ṣé o. Mo mọ̀ lóore o Bàbá, àní fún àánú àti oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi, èyí fún ọwọ́ agbára rẹ lórí alára mi àìnígbà gbogbo. Olúwa, ògo ló yẹ ọ́, ìyìn ló yẹ ọ́, ògo ló yẹ orúkọ, ìyìn ló yẹ orúkọ, ìyìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ kì í gbọ́ràn. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, fún ohùn rẹ tó tún fún mi láǹfààní láti lè gbọ́ lówùúrọ̀ yìí, fún ọ̀rọ̀ rẹ èyí tó jẹ́ kó tún wọnú ayé mi lọ láti lọ sèso rere ọ̀tun nínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye tó tún fún mi ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè gbọ́ lówùúrọ̀ yìí, àyè láti lè kà, láti lè kẹ́kọ̀ọ́ nínú rẹ̀ lówùúrọ̀ yìí. Ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ Ọmọ. Ọlọ́run ayé rẹ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Mo mọ̀ lóore o, nítorí pé dídára rẹ sí mi kò nákàwé. Àánú ni mo rí gbà, àyè láti lè gbóhùn rẹ ní òwúrọ̀ yìí, láti lè gbọ́ ọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, àyè láti tó lè sinmi ní ọ̀tun, láti mú kọ́ ọ̀rẹ́ kọ́ bọ́ sílẹ̀ rere ayé mi, àyè kọ́ ọmọ náà láti lọ sòsò rere, láti lọ lápá rere. Mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo lápadà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ọlọ́run Ẹ̀mí Mímọ́, o ṣé Ọlọ́run ayérayé. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ. Àjùlọ Bàbá, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó fi ń dì mí mú láti mú gbé mi lórí sókè ní gbogbo gbà, fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó fi ń dì mí mú láti mú sọ mí di gbígbòòrò ní gbogbo gbà, fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ tó fi ń dì mí mú èyí tó fi ń yọ mí kúrò ní gbogbo tí ń ṣe ọ̀fìn ayé ní gbogbo gbà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó fi ń dì mí mú, èyí tó fi ń yọ mí ní gbogbo tí ń ṣe ìfòòró àti ìdààmú ayé ní gbogbo gbà, èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó fi yọ mí kúrò ní gbogbo tí ń ṣe ọ̀fìn ayé ní gbogbo gbà. Ògo ni fún orúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo mọ̀ lóore ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn. Mo dúpẹ́, mo dá gbogbo padà fọwọ́ ọ̀tún ọwọ́ agbára èyí tó fi gbé mi ró ní gbogbo gbà, èyí fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ èyí tó fi gbé mi ga, tó fi gbé mi lórí sókè ní gbogbo gbà. Mo mọ̀ lóore Ọlọ́run ayérayé, mo mọ̀ lóore Ọlọ́run ọ̀gá ògo, ẹ̀rù jẹjẹ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ọlọ́run ọba ìyanu, ògo ní forúkọ rẹ. Ayérayé Bàbá, ògo ní forúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ, ògo ní forúkọ rẹ. Èyí fọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ sẹ́, èyí tí wọ́n fi ń dì mí mú láti máa gbé mi ró, àní láti máa gbé mi ga, láti máa gbé mi lórí sókè, láti máa sọ mi di alágbára nínú, láti máa mú mi bọ́ lọ́wọ́ gbogbo tí í ṣe ọ̀fìn ayé. Olúwa, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sọ mi di mímọ́ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún. Ọlọ́run ayérayé, bàbá, ṣàánú fún mi. Olúwa, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jùlọ, bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ àti ìrékọjá mi jì mí. Dárí gbogbo àṣírí mi jì mí. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, bàbá. Olúwa, ṣàánú fún mi. Bàbá, dáríjì mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, dáríjì mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, dáríjì mi. Nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ tó tayọ, bàbá, bójú rẹ àtòkè, bàbá, dárí gbogbo àṣírí mi jì mí. Ẹ̀yà gbogbo àṣírí ìrékọjá mi nù. Àní ṣàánú fún mi, kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú pẹ̀lú oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, pẹ̀lú àánú rẹ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ̀ fi gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi àti àṣírí mi nù. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, fi pa gbogbo tí ń ṣe àṣedédé mi rẹ́. Ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, ó yá, sọ mi di mímọ́ nínú rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù á fi sọ mi di mímọ́. Àní oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jùlọ, bàbá ayérayé o, ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù á fi dá mi láre ní gbogbo ọ̀nà. Bàbá, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi pa gbogbo tí ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi pa gbogbo tí ṣe àṣedédé mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù á fi sọ mi di mímọ́. Nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jù, ọjọ́ lẹ́gbẹ́ tó ní ìdíwọ́, ẹ̀jẹ̀ Jésù á fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ṣe ó yá, bá ṣàánú fún mi nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè mọra mi gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọ́ ní gbèsè láti máa pa òfin mọ́, èyí tí mo fi ní máa dára mi láre nípa òfin. Ẹ gbọ́ ni, ó ní a ti yà yín kúrò lọ́dọ̀ Kristi, ẹ̀yin tí ẹ fẹ́ kí a dá yín láre nípa òfin. Àwọn wo ni wọ́n fẹ́ kí a dá wọn láre nípa òfin? Àwọn tí wọ́n pé wọ́n dúró wípé bàbá àwa, àwọn bàbá wa ni wọ́n dá church rẹ̀, àwa la dá church rẹ̀, so àwa ti pé, àwa ti mọ́. Àbí àwọn tí wọ́n pera wípé ìpè ẹni àmì òróró Ọlọ́run ni mí, so èmi ti pé, èmi ti mọ́, gbogbo nǹkan tá a bá ṣe, mo ti wà, kò sí ìdálẹ́bi kankan fún mi, so mo free, àǹfààní wà fún mi láti máa ṣe ohun tí ó wù mí. Àwọn tí wọ́n dúró láti dára wọn láre nípa òfin. Òfin ò sì dáyàn láre bí kò ṣe wípé kí ni? Ikú àti àjíǹde Jésù Kristi àti ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ nìkan ló ṣe kí ni, ló ń dá ènìyàn ní àre, nítorí pé nípasẹ̀ rẹ̀ láti rí oore ọ̀fẹ́ gbà láti di ọmọ Ọlọ́run. So ìwọ náà kó má bàa jẹni tí ọmọ dó lórí òfin láti rí pé orí ìdáláre gbà lọ́dọ̀ Ọlọ́run. Wo káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí iyè mi ò fi lè ṣí wípé ó pọn dandan fún mi láti máa pa òfin rẹ mọ́, èyí tí mo sì máa pa òfin rẹ mọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ o, àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè ṣe pátápátá wípé nọ́mbà túláàsì ni, kì í ṣe nọ́mbà fẹ́ fún mi láti máa pa òfin rẹ mọ́. Àní nọ́mbà túláàsì ni, kì í ṣe nọ́mbà fẹ́ fún mi láti máa pa òfin mọ́. Èmi ò sì yẹ lẹ́ni tí ó gbọ́dọ̀ mọ dá rẹ̀, tí ó gbọ́dọ̀ mọ dúró láti máa dá rẹ̀ láre nípa òfin. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àní láti máa pa òfin rẹ mọ́, àní ní gbogbo ọ̀nà, àní láti mọ̀ pé dandan ni, ọ̀ranyàn ni, nọ́mbà túláàsì ni, kì í ṣe nọ́mbà fẹ́ láti máa pa òfin rẹ mọ́ àti láti máa pamọ́ pẹ̀lú gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Bàbá, àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, èyí tí mo fi lè máa pa òfin rẹ mọ́ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi fi lè ṣe wípé ọ̀ranyàn ni, dandan ni fún mi, àní láti máa pa òfin rẹ mọ́, èyí tí mo sì máa pamọ́ gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, àní láti lè máa jẹ́ ẹni tí ó ń pa òfin rẹ mọ́ ní gbogbo ọ̀nà, láti máa jẹ́ ẹni tó ń pa òfin rẹ mọ́, láti máa tó mọ̀ wípé gbèsè ni tí ì bá pa òfin mi mọ́, gbèsè ni fún mi tí ì bá pa òfin mi mọ́.
Ìyẹn ni pé iye mi kò ṣe pátápátá láti mọ bóun ni ó ṣe ṣe pàtàkì tó láti mọ pa òfin rẹ̀ mọ́ àti láti mọ kẹ́kẹ́ agbára àti okun àti mọ pamọ́ kó sì wà fún mi pẹ̀lú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta ká mú Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ̀ wípé dandan ni ọ̀ranyàn ni fún mi láti mọ pa òfin rẹ mọ́. Olúwa kì í sì mọ pamọ́ gẹ́gẹ́ bí òtítọ́ àti bó ṣe yẹ ní ojú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí iyè mi ò fi lè ṣe pátápátá láti mọ̀ wípé ọ̀ranyàn ni fún mi àì láti máa pa òfin rẹ mọ́. Kì í ṣe nọ́mbà fẹ́, ṣùgbọ́n nọ́mbà túláàsì ni. Bàbá yà kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò ti lè máa pamọ́ gẹ́gẹ́ bí òtítọ́ àti bó ṣe gẹ́gẹ́ bí àṣà àtìfẹ́ rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Bàbá, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi máa pa òfin rẹ mọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èyí tí èmi ò fi máa pa òfin rẹ ní gbogbo ọ̀nà, àìní nọ́mbà tó tí èsì nọ́mbà fẹ́, èyí tí èmi ò fi lè mọ̀ wípé àní dandan ni fún mi láti máa pa òfin rẹ mọ́, èyí tí èmi ò sì ní máa pamọ́ gẹ́gẹ́ bí àṣà àti ìfẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àjálùgbà tó ìyẹn bá wọn kábí. Ok. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní tẹni ìtanù kúrò lọ́dọ̀ rẹ Jésù Kristi, èyí tí èmi ò fi ní sí lára wọn tá a ti yapa, tá a ti yà kúrò lọ́dọ̀ Kristi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní jẹni tá a ti yà kúrò lọ́dọ̀ Kristi. Ẹ gbọ́ tó wí, àti yà yín kúrò lọ́dọ̀ Kristi. Ẹ̀yin tẹ́ ẹ kọ̀ láti pa òfin Ọlọ́run mọ́, tẹ́ ẹ dúró wípé bàbá mi Kìrìsìtẹ́nì, màmá mi Kìrìsìtẹ́nì, wọ́n bí mi nínú Kìrìsìtẹ́nì, wọ́n lóyún mi ní ṣọ́ọ̀ṣì, wọ́n sì bí mi ní ṣọ́ọ̀ṣì. Nínú àdúrà láti lóyún mi, nínú àdúrà láti bí mi. Ẹ̀bẹ̀rẹ̀ tí pé wòlíì ni bàbá mi, rẹ́fẹ̀rì ni bàbá mi. Ọba ti torí ẹ̀ onísọ kí ni ọ̀yẹ́lẹ́ òfin tó bá fẹ́ ni lọ́pàá tó bá fẹ́ ọ̀pá mọ́, bó bá ti wọ̀ lọ́sùn mọ́ ṣe àti ìyà kúrò lọ́dọ̀ Kristi. Ẹni yòówù kó wù kó jẹ. Àbí ìwọ tó dó lórí wípé kí ni, nítorí pé ó ti jẹ́ pásítọ̀, ó ti jẹ́ wòlíì, ó ti jẹ́ olùdásílẹ̀ ìjọ, àbí ó ti jẹ́ ẹ̀bùn ẹ̀ tí pé ara alàgbàjọ àwọn tí wọ́n ń bẹ nínú àwọn tí wọ́n ń gbà ìjọ sílẹ̀, wá sọ pé ọ̀hún sí lára àwọn tí ẹ pé òfin gbédè wo àti ìyà kúrò lọ́dọ̀ Kristi, kì í ṣe tèpè. Àti ìyàkó náà ní Bíbélì ló fìdí rẹ̀ múlẹ̀. Èmi kọ́ ni mo kọ́, kò sí ọ̀kan náà àwọn ìran bàbá àti ìyá mi tó kọ Bíbélì. So tá ẹgbẹ́ ìran àti bàbá mi lọ́tọ̀ gbọ́sọ bẹ́ẹ̀ wọ́n sòjòrò ni wo, kò sí ọ̀kan náà àwọn ìran àti bàbá mi kan tó kọ Bíbélì. Ìwọ náà lọ́ka ní Bíbélì ọba níbẹ̀. Àti ìyàkó lọ́dọ̀ Kristi. Ìwọ tó bá dó lórí pé nígbà tí mo ti jẹ́ olùdásílẹ̀ yẹn, àǹfààní wà fún mi láti mọ ṣe tó wù mí, nítorí pé mo ti jẹ́ pásítọ̀, rẹ́fẹ̀nì àti dókítọ̀ àbí ẹ̀bùrẹ̀ tí ń pè wòlíì, àǹfààní bẹ fún láti mọ ṣe tó wù mí. So èmi ò pọn dandan fún láti mọ pa. Àbí nítorí pé bàbá àbí ìyá mi ti jẹ́ wòlíì, pásítọ̀, rẹ́fẹ̀nì, mo wà lá mo fìrì láti mọ ṣe tó wù mí, èmi òfin òde mi bàbá la mistake ló ṣe. Àti ìyàkó lọ́dọ̀ Kristi. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní sí lára wọn tá a ti yà kúrò lọ́dọ̀ Kristi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé mi nípa pípa òfin rẹ̀ mọ́ yóò fi gún régé tó bẹ́ẹ̀ débi wípé kí ni kò yóò sẹ́nikẹ́ni àbí ohunkóhun kan tí ó lè yà mí kúrò lọ́dọ̀ Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé mi àìní nípa rírìn níwájú rẹ̀, nípa pípa òfin rẹ̀ mọ́, àní kó yóò fi lè dán mọ́rán, yóò fi lè gún régé tó bẹ̀rẹ̀ tí yóò ṣe ohunkóhun kan tí ó lè yà mí kúrò lọ́dọ̀ Kristi, débi òfin ní sí lára wọn tá a ti yà kúrò lọ́dọ̀ Kristi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún o, Olúwa, èyí tí èmi ò fi ní sí lára wọn tá a ti yà kúrò lọ́dọ̀ Kristi sẹ́, àyè tí èmi ò fi lè mọ wà nínú pípé nínú èmi ò fi lè mọ ní pípé níwájú rẹ̀, àyè nípa pípa òfin àti ìṣe ìfẹ́ rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Bàbá, gbé wọ̀ mí lójijì. Ọ̀yá kún fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀fẹ́ jẹ́ kùmọ̀ láàárọ̀ yìí. Amen.
Amen.
Tó káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹrin. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa pa òfin rẹ̀ mọ́ láì mú ìnira kankan dání. Ìyẹn ni pé tí kò ní sí ohunkóhun kan tí ó dì mí lọ́wọ́ àbí tí ó ní mi lára láti sọ pé kí ni mo pa òfin rẹ̀ mọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò fi tí kò ní mú ìnira kankan dání. Tó bá kún fún ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ó rí wípé kí ni kì yóò sóhunkóhun kan èyí tí ó lè dí ọ lọ́wọ́ láti pa òfin Ọlọ́run mọ́. Kì yóò sí ohunkóhun kan tí yóò mú kó nira fún ọ láti pa òfin Ọlọ́run mọ́. Àwọn èèyàn ó dìde Láti mọ yọ lẹ́nu, láti fi tipá tìkúùkù mú ọ kúrò nínú òfin Ọlọ́run àbí láti ṣe ohun tó yàtọ̀ sí ìtìfẹ́ Ọlọ́run alààyè. Ṣùgbọ́n ìwọ ò lè mọ bá wọn fà á láti sọ fún wọn pé kò sí ń tọ́jọ́ tí ọba tí ìran yóò bá wọ̀, tó bá jẹ́ pé kálukú ọmọ lọ nílọ tiẹ̀ ní kálukú ọmọ ṣe kí ni o, kọ́ ọmọ lọ nílọ tiẹ̀. Ṣùgbọ́n ẹ mọ́ fi tiyín kó bá ìrìn àjò ayé mi. Yẹn pé tó bá kún fún agbára ẹ̀mí mímọ́, iyì rẹ̀ mọ́ sí nígbà gbogbo láti mọ̀ wípé àwọn eléyìí, àwọn amúnikọsẹ̀ lára Ọlọ́run ni wọ́n. So ìwọ náà mọ irú àwọn ìgbésẹ̀ tó yẹ kó mọ gbé láti mọ yẹra fún wọn àti láti mọ jìnnà sí wọn, láti mọ lè kúrò nínú ìfẹ́ Ọlọ́run. So lẹ́ẹ̀kan sí, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò ṣe ohunkóhun kan tí ó mú kára kó ní mí àbí tí ó lè dí mi lọ́wọ́ láti máa pa òfin rẹ mọ́, láti máa ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò ṣe ohunkóhun kan, èyí tí yóò mú kó nira fún mi láti máa pa òfin rẹ mọ́, èyí tí ohunkóhun kò fi ní ṣe àyè láti dí mi lọ́wọ́ láti pa òfin rẹ mọ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí ẹ̀mí mímọ́ àti agbára èyí tí mo fi lè máa pa òfin rẹ mọ́ ní gbogbo ọ̀nà, àìlágbà kan tó ti wò wórí ní tí ìnira kan kò sì ní sí fún mi láti lè pa òfin rẹ mọ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá. Ó yá, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi lè máa yàgò fún gbogbo ohunkóhun pátápátá èyí tó lè mú kí n má pa òfin rẹ mọ́ àbí tó lè mú mi ṣubú kò nínú òfin rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí ẹ̀mí àti agbára rẹ, bàbá, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Yes, à ń lọ nígbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé gbogbo ìrìn àjò mi níwájú rẹ yóò mọ fi ògo àtìyìn fún Ọlọ́run alààyè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé gbogbo ìrìn àjò mi níwájú rẹ yóò mọ fi ògo àtìyìn fún Ọlọ́run alààyè. Kò ní tán síbẹ̀, yóò tún mọ mú kí àwọn mìíràn náà kí wọ́n tún mọ jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà wọn. Ìyẹn ni pé nígbà tí ayé rẹ bá ń fi ògo àtìyìn fún Ọlọ́run alààyè, ó tún gbọ́dọ̀ mọ mú àwọn mìíràn náà jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà. Ìyẹn ni pé ìgbé ayé rẹ ó gbọ́dọ̀ mọ jèrè ọkàn àwọn mìíràn sínú ọgbà àjàrà Ọlọ́run, láì jẹ́ pé ó yanu láti sọ wípé gba Jésù Kristi ní Olúwa àti olùgbàlà rẹ. Ìgbé ayé rẹ ó gbọ́dọ̀ mọ jèrè ọkàn ju àwọn tí ń pariwo káàkiri wípé gba Jésù Kristi ní Olúwa àti olùgbàlà rẹ lọ. So tó bá ń pa òfin Ọlọ́run mọ́, tó ń gbé ìgbé ayé tó wù Ọlọ́run, tó ń jẹ́ pé ìrìn àjò rẹ níwájú Ọlọ́run nígbà gbogbo, wíwá síwájú Ọlọ́run nígbà gbogbo bá fi ògo àti ìyìn fún Ọlọ́run, kò sí àní-àní láì tí ìyanu sọ̀rọ̀, ó rí wípé ìgbé ayé rẹ yóò mọ jèrè ọkàn àwọn ènìyàn sínú agbo Ọlọ́run. So káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà karùn-ún. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìrìn àjò mi níwájú rẹ̀ nígbà gbogbo yóò fi máa fi ògo àti ìyìn fún Ọlọ́run alààyè tó bẹ́ẹ̀ gẹ́ tí ó tún máa jèrè ọkàn àwọn mìíràn wá sínú agbo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìrìn àjò mi níwájú rẹ̀ nígbà gbogbo, wíwá síwájú rẹ̀ nígbà gbogbo ní òdòdó rẹ̀ yóò fi máa fi ògo àti ìyìn fún Ọlọ́run alààyè tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé yóò tún máa jèrè ọkàn àwọn mìíràn wá sínú agbo rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé ìrìn àjò mi níwájú rẹ̀ ní ojoojúmọ́, àìní wíwá síwájú rẹ̀ nígbà gbogbo ní òrèdóòrè, àìní àìsí àti ní àṣàrẹ̀ ènìyàn, àìní yóò fi máa fi ògo àti ọlá fún Ọlọ́run alààyè nígbà gbogbo, yóò máa jẹ́ ìwúrí fún Ọlọ́run nígbà gbogbo tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé àní yóò tún máa ń sọ jèrè ọkàn àwọn mìíràn wá sínú agbo rẹ̀, àní sínú gbàlà, sínú agbo gbàlà rẹ̀. Bàbá, yá kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹfà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí jẹ́ pé nípa pípa òfin rẹ mọ́, màá tún jaṣẹ́ tó jaṣẹ́ lọ nínú rẹ láti máa run ègún, májẹ̀mú rẹ, èṣù àti ọ̀tá àti gbogbo iṣẹ́ ìgbára wọn gbogbo run. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ pé nípa pípa òfin rẹ mọ́ ní ojoojúmọ́, èmi ó tún máa pọ̀ ní agbára nínú rẹ láti jẹ́ àpáta ìdìgbòlù, iná àrá ajónirun, láti máa run gbogbo tí ń ṣiṣẹ́ èṣù run, ègún àti májẹ̀mú rẹ run pátápátá. Èyí jẹ́ pé èmi ó sì máa jẹ́ ìmọ́lẹ̀ níbi gbogbo àti lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa gbé wọ̀ mí lójijì. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè pọ́n pa òfin rẹ̀ mọ́. Ìjẹ́ pé nípa pípa òfin rẹ̀ mọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èmi ó tún mọ̀ pọ̀ sí nípa jíjẹ́ alágbára nínú rẹ̀, àní àpáta ìdìgbò nínú rẹ̀, èyí náà àti àrà jóni nínú rẹ̀, láti mọ ọ̀run gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìrọ̀rùn gbogbo pátá, láti mọ ọ̀run gbogbo tí ń jẹ́ iṣẹ́ èṣù, ọ̀tá àti àwọn ikùn àti gbogbo agbára wọn pátá. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè pọ̀ ní ipá àti agbára láti máa pa òfin rẹ̀ mọ́. Ìjẹ́ pé nípa pípa òfin rẹ̀ mọ́ yìí, àní èmi ó tún mọ̀ pọ̀ ní iná ẹ̀mí mímọ́ àti agbára àti àpáta ìdìgbòlù nínú rẹ̀. Èmi ó tún mọ̀ pọ̀ ní iná àti àrà nínú rẹ̀, láti mọ gbogbo tí ń ṣiṣẹ́ èṣù run, láti mọ gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá run, láti mọ gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ̀ ọ̀run pápátá, àní láti mọ gbogbo tí ń ṣe àwọn ẹni kòkòrò, àwọn ẹni kòkòrò, àwọn ọ̀tá, àwọn agbára àti àwọn àtàgbára, láti mọ ọ̀run wọn pátá tẹ́rútẹ́rú láì kù sí gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àwọn agbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà kẹfà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ́ lé bá, tèmi sì mọ́ tayọ ní gbogbo ọ̀nà mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ́ lé bá, tèmi sì mọ́ tayọ. Kí là ń pè ní lé bá? Yẹn ni pé gbogbo tí ń jẹ́ ire, gbogbo tọkàn mi fẹ́, kí n mọ rí, kí n mọ lé bá, kó mọ tó mi lọ́wọ́, kí n sún mọ́ tayọ. Ìyẹn ni pé títayọ ni wípé kí n máa ṣàṣeyọrí ní gbogbo ọ̀nà, níbi gbogbo tí mo bá wà. Kí n jẹ́ táwọn yóò máa wò lókè, ṣùgbọ́n kí n kó lẹ́yìn táwọn yóò máa wò nísàlẹ̀. Amen. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi ò fi máa lé bá, tí mi ò sì máa tayọ nínú rere gbogbo ṣíṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi jẹni tó ń lé bá, tó sì tó ń tayọ, bàbá ayá gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí èmi ò fi jẹni tó ń lé bá, àyè tó sì tó ń tayọ pẹ̀lú, lórúkọ Jésù, ayá gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lójijì. Ẹ̀yà iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi jẹni tó ń lé bá ní gbogbo ọ̀nà, àyè tó sì tó ń tayọ ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára àti àṣẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, èyí tí mo fi jẹni tó lé bá tó sì tún tayọ. Ọlọ́run ayérayé, iná ẹ̀mí àti agbára rẹ̀, ayá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ̀, ayá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àgbò náà ní wàhálà, àgbò tí ń sáré jù. Tó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta lọ nígbà keje. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, ohun gbogbo tí ó dá pátápátá, wọ́n bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mí lóore, wọ́n bẹ̀rẹ̀ sí tì mí lẹ́yìn láti sọ mí di ògo ńlá, láti sọ mí di ògo ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n borí, láti sọ mí di ẹni òkè èyí tí kò lè wálé mọ́ láláì, láti sọ mí di ẹni tí ìran tí mú tí ìran rere rẹ̀ gbogbo wá sí múṣẹ pẹ̀lú ayọ̀ àti inú dídùn. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, ohun gbogbo tí wọ́n lọ́n dá pátápátá, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mí ní oore, wọ́n bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, wọ́n bẹ̀rẹ̀ sí tì mí lẹ́yìn láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dáwọ́ bò, láti sọ mí di ẹni òkè tí ò lè wálé mọ́ láláì, àti láti sọ mí di ògo ńlá tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n borí, láti sọ mí di ẹni tí ìran rẹ̀ gbogbo wá sí múṣẹ láì mú ìnira àti ìdílé kankan dání, bí kò sí pé ayọ̀ àti inú dídùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ọ̀yá gbé wọ̀ mí lójijì. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó sọ mí di ẹni tí gbogbo ti ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, ohun gbogbo tí wọ́n lọ́rọ̀ ẹ̀dá pátápátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí ràn lọ́wọ́, àní wọ́n bẹ̀rẹ̀ sí ṣe lóore, àní wọ́n bẹ̀rẹ̀ sí tì lẹ́yìn, àní láti sọ mí di ogun ńlá, àní ògo ńlá, ẹni òkè ńlá tí ò lè wálé mọ́ láéláé. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára gbé wọ̀ mí lójijì. Ọ̀yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí gbogbo tí wọ́n lọ́wọ́ rẹ̀ dá pátápátá, àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ mi, àní wọ́n bẹ̀rẹ̀ sí dìde láti mọ tì mí lẹ́yìn, wọ́n bẹ̀rẹ̀ sí dìde láti mọ ṣe mí lóore, àní wọ́n bẹ̀rẹ̀ sí gbárùkù tì mí láti mọ mú gbogbo ìran rere mi wá sí múṣẹ, àní láti sọ mí di ẹni òkè èyí tí ò lè wálẹ̀ mọ́, láti sọ mí di ogun látẹnikẹ́ni lójú kọjá pé wò borí, láti sọ mí di ológo ńlá èyí tẹ́nikẹ́ni lè dábò àbí pa. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí lọ́jọ́ ní ṣe mọ́, ọ̀yà gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo tọ́lọ́run tí Ọlọ́run dá pátá, ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi. Nígbọ́ kí ni mo wí?
Gbogbo tí ìṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, gbogbo tí Ọlọ́run dá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ìjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gbogbo tí Ọlọ́run dá pátápátá, gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá, ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi ní orúkọ Jésù Kristi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi ní orúkọ Jésù ní mo pàdé àṣẹ omi ọ̀dálábà. Ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi. Ètò pàṣẹ àti kọ́ pípọ̀ ọmọ aláṣẹ lèmi ṣe àyíké mi láti pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ òun Ọlọ́run alààyè. Ìyẹn mo pàṣẹ fún yín o. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi ní orúkọ Jésù Kristi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó tó àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí i. Tọ́sẹ̀ bá ti parí bí irú ọjọ́ tòní, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí a bá gẹ́ ọmọ wọn ṣètò wọn lọ́sọ̀ọ̀sẹ̀, irú àwọn ilé iṣẹ́ ńláńlá, wọ́n ti mọ̀ pé òní lọ́sẹ̀ parí, san ọ̀la nísìnyí wọn ò ní ṣiṣẹ́, yòókù tó di Monday. So látijọ́ Monday títí dòní, òní ni wọ́n ṣèṣirò gbogbo àwọn nǹkan tí wọ́n tà, gbogbo owó tó wọlé. Wọ́n ń ṣe òkórè nìyẹn láti fi mọ èló ni wọ́n jẹ lérè. Ok, àwọn tí wọ́n máa ń sanwó weekend fún, nígbà tí wọ́n bá ṣèṣirò owó tó wọlé tán nínú ẹ̀, wọ́n ti gbé sí mọ bó ni wọ́n ṣe sanwó wọn fún wọn. Yẹn ni pé kí ni ìparí ọ̀sẹ̀ ó jẹ́ ọjọ́ ìkórè. Èyí ìmọ̀ sọ lè fọ kó lè bá mọ̀ pé àdúrà tá à ń gbà yìí ó ṣe pàtàkì láti mú ní ọ̀kúnkúndùn. So ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́, èmi ọ̀dà alábàámọ̀ pa ní àṣẹ, nítorí pé a ti kọ́ pé ọmọ aláṣẹ lèmi ṣe. Gbogbo tí Ọlọ́run dá pátápátá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kíni? Ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Èyí tó bá ti kọ́ nípa tèmi pé ọmọ aláṣẹ lèmi ṣe, ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá, gbogbo tí Ọlọ́run dá pátápátá, bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́ tí ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi ní orúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ẹ bẹ̀rẹ̀ sí kórè ọ̀rọ̀ wá fún mi. Àní gbogbo ìkórè ayọ̀ mi là, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kórè wá fún mi báyìí. Májàgbọ́, ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ fún mi. Ohun gbogbo tí Ọlọ́run dá, àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, àní bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́, nípa agbára àti àṣẹ Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ fún mi láti ibi gbogbo pátápátá. Àní ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi. Èmi ò dára sùn mọ́ pálá àṣẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó gba ilé yìí, a kọ́ wípé nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ire ọjọ́ mi ṣe mọ́, ọ̀yá, ire àti àánú ní ọ̀tun wàá tọ̀ bọ́ tẹ̀lé mi káàkiri ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, àní bí ire ọjọ́ mi ṣe mọ́, ǹjẹ́ mo tún tẹnu mọ́ ọ ní ọ̀tun, ire àti àánú gẹ́gẹ́ bó ṣe wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́, ọ̀yá, àyà tó bọ̀ tẹ̀mí ní ọ̀run lẹ́yìn láti bọ̀ tẹ̀mí jáde káàkiri àìní gbogbo ọjọ́ ayé mi. Mo ní ní àkọ̀tun o, mo tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí ire àti àánú, ọ̀yá, láti wá pọ̀ wá sọ agbára ọ̀tun, àní láti mọ̀ tẹ̀lé mi káàkiri àní gbogbo ọjọ́ ayé mi, àní gbogbo tí mo bá wà àti ní gbogbo tí mo máa ṣe, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà sì fìdí rẹ̀ múlẹ̀, èmi náà tún tẹnu mọ́ ní ọ̀tun, ọ̀yá, ire àti àánú, àní bí gbogbo tí mo bá wà, ọ̀yá, mọ̀ pẹ̀lú mi, ọ̀yá tí mo mú mi ṣe rere, àní láti mọ̀ mú mi pọ̀ ní agbára àti àṣà àti mísà tó bá ti mọ̀ ṣe lọ, àti nínú ìfẹ́ Ọlọ́run àti ní orere gbogbo, ire àti àánú àti fìdí rẹ̀ múlẹ̀, ọ̀yá, mọ̀ tó lẹ́yìn níbi gbogbo, ọ̀yá, mọ̀ tó láti bí gbogbo wá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore mi, gbogbo ẹ̀yin aláàánú mi, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi, kí ni tó máa ṣẹlẹ̀ tẹ́fì sí ìwé ìrántí kàn mí, tẹ́fì ìrántí mi ṣe rere, láti ṣe mi lóore, láti gbárùkù tì mí gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, láti sọ mi di ńlá, láti mú gbogbo ọ̀ràn rẹ̀ mi wá sí ìmúṣẹ? Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Kìí ṣe fún ibi, kìí ṣe fún ìpalára yín, ṣùgbọ́n láti mú ìfẹ́ ọ̀rọ̀ Ọlọ́run wá sí ìmúṣẹ tó takọ́ wípé àní ìrànlọ́wọ́ láti bíbí mọ́ lèmi ọmọ rí gbà àti láti sódùn wa. Ẹ̀yin kan sọ́nà sí yàn gẹ́gẹ́ bí olóore àtàláàánú mi, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi, gbogbo ibikíbi tó bá wà, gbogbo ibikíbi tẹ́ lè wà, ọ̀yá, àníṣe láti àkókò lọ, ohun tó máa ṣẹlẹ̀ tí ẹ fi sí ìbẹ̀rẹ̀ àti kàmí, tẹ́ fi bẹ̀rẹ̀ sí kàmí láti mọ sí mi lóore, ẹ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ níbi gbogbo yòówù kó tẹ́ bá wà báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, alátìlẹ́yìn fún mi láti sọ mí di ní àti gbígbòrò fún rere, láti sọ mí jẹ́ ní òkè àti òní wálẹ̀ mọ́, láti mú kí ògo mi kó buyọ̀, láti mú gbogbo rẹ̀ rere mi wá sí ìmúṣẹṣẹ, ibo lẹ wà? Àní ohun tó máa ṣẹlẹ̀, àní tí èyí yóò fi ṣe tẹ́ẹ̀fi ṣí ìwé ìrántí kàn mí, àní tẹ́ẹ̀fi kàn mí lára, àní láti wá jí sí ayọ̀ mi fún mi, láti sọ mi di, láti sọ mi gbogbo rẹ̀ akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí níbi wo yòówù kò rẹ̀ akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Kì í ṣe fún ibi, ṣùgbọ́n láti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ayé mi ni. Ọ̀yá, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, ibi gbogbo yòówù kò wù kẹwàá, àní ohun tó máa ṣẹlẹ̀ tí iye yóò fi ṣe, àìjẹ́ fi ṣí ìwé ìrántí kàn mí, tẹ́fi kàn mí láti mọ ràn mí lọ́wọ́, láti mú mi dìde, àì láti mú wọnú ògo mi lọ́wọ́ bàtà, àì láti mú gbogbo rẹ̀ mi láti mú ṣe, àì láti mú kí gbogbo àní ògo mi kọ́ padà kó tẹ̀ mí lọ́wọ́ padà, láti mú kí èmi kí bẹ̀rẹ̀ sí fọ nínú ògo, láti sọ mí jẹ́ ní òkè tí ò lè wálé mọ́. Ọ̀yá, àní kọ́ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ bí gbogbo tẹ́ bá wà báyìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá, gbogbo ẹ̀yin ayọnilẹ́nu, gbogbo ẹ̀yin adinára, gbogbo ẹ̀yin afogunjáni tẹ̀jú láti mọ fogun jẹ́ mi, láti mọ yẹ́ mi, láti mọ ní ayé mi lára, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ẹ kú dànù. Nítorí pé a ti kọ wípé kí oṣó àtàjẹ́ kọ́ mọ̀ sí wà láàyè. So ẹ̀yin náà ti di oṣó àti àjẹ́. Gbogbo ẹ̀yin ayọnilẹ́nu, adinára, afogunjá ayé mi, afogunjá ṣẹ́ mi, afogunjá ilé mi, ẹ̀yin náà ti di ọ̀kan lára àwọn oṣó àtàjẹ́. Ìjẹ́ mo pa láṣẹ, bóyá ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò ẹ̀mí dànù, ẹ bẹ̀rẹ̀ sí run dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin ayọnilẹ́nu, adinára ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń fogun já ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń pẹ́ ní ọlọ́tẹ̀, adínilọ́wọ́, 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 adínilọ́nà, ọ̀ lójú ọ̀nà ṣe rere mi, mo sọ wípé ní orúkọ Jésù rẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí kú dànù. Ìjọba sọ wípé kí oṣó àti àjẹ́ má ṣe wà láàyè. Ìjọba náà ti wà lára àwọn kan tá à ń pè ní oṣó àti àjẹ́. Ní orúkọ Jésù Kristi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù ní ojú ọ̀nà bẹ́ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù. Ẹni yòówù kó orúkọ yẹ, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àní yòówù kó orúkọ yẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, àní ẹ kú dànù, àní ẹ ṣòfò dànù, àní ẹ kú dànù, àní ẹ ṣòfò dànù, àní ẹ kú dànù, àní ẹ ṣòfò dànù. Ní a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tí bí ìwọ ló ní ògo. Ọ̀rọ̀ ní pé ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kì í sì fi ìyìn rẹ fèrè gbígbẹ. Ọ̀yá, wàá tó mọ̀ gba gbogbo ògo àti gbogbo ìyìn ju bó ṣe ń gbà láti lẹ̀ wá nínú láàrin wa níbí báyìí àti nínú ayé gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìn, ọ̀rọ̀ rẹ ní pé ìwọ ló ní gbogbo ògo àti ìyìn, ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìwọ kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ. Àní ní àárín wa níbẹ̀ àti nínú ayé àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, Olúwa, wá tún mọ́ gba gbogbo ògo bó ṣe gba gbogbo ògo lọ, wá tún mọ́ gba gbogbo yìí bó ṣe gba gbogbo yìí lọ, wá tún mọ́ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára lọ. Jẹ́ kí gbogbo ògo yìí ó tún mọ́ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ láti mọ̀ sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ lọ, wá tún mọ́ bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan wa sọ̀rọ̀ bó ṣe máa kọ̀ lọ, wá tún mọ́ fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti mọ gbóhùn rẹ, láti mọ mọ ìfẹ́ rẹ àti àṣẹ ju bá ṣe rí bí a ṣe bá ṣe mọ lọ. Olúwa tún mọ jẹ́ olùdarí àti olùkọ́ni ayé kọ̀ọ̀kan bó ṣe jẹ́ lọ. Iná ẹ̀mí àti agbára tún mọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀, wá tún mọ̀ darí gbogbo bó ṣe darí gbogbo, àní wọ́n tún mọ̀ gba gbogbo ògo, gbogbo yẹn, àní pátápátá, àní ju tàṣẹ wá lọ nínú ayé àwọn àtàmì àtàwọn tí wọ́n ń pẹ́, tí wọ́n ń gbọ́ wa níbi gbogbo yòókù tí wọ́n wà. Olúwa mọ̀ gba gbogbo ògo, mọ̀ gba gbogbo yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé, kí lè ro ká gbogbo ayé, Ọlọ́run òtítọ́ o, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọ ìhà ọmọ, bàbá mi àtọlọ́run mi tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré o, fún mi nírànwọ́ rẹ. Bàbá tí kì í dojú tì ní, kí lérò ká gbogbo ayé níbi gbogbo o, lọ́lá orúkọ rẹ. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, á dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Akíọ, akíọ, àyìn ọ, asọ́ni bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà àsọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà àsọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí láàmú yorùkọ ológo, gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí bàbá, oore ọ̀fẹ́ tí ọmọ, oore ọ̀fẹ́ tí ẹ̀mí mímọ́, ó bùkún wa, Ó súre fún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ àdayọ̀, ó sọ̀rọ̀ àdìyanu ní gbogbo ọ̀nà àwọn ògo wa lọ, ní gbogbo ọ̀nà àwọn òṣèré wa lọ, àti àwa táwọn bẹ nígbà tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, àní ìyanu Ọlọ́run bẹ̀rẹ̀ nínú ayé wa, nítorí pé oore ọ̀fẹ́ tí bàbá ọmọ ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kò ní bọ́sọ̀ lábẹ́ oore ọ̀fẹ́. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kò ní bọ́sọ̀ lábẹ́ oore ọ̀fẹ́. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kò ní bọ́sọ̀ lábẹ́ oore ọ̀fẹ́. Ògo Ọlọ́run yóò sì mọ bóyá ọ̀nà ayé wa. Ẹwà Jésù Kristi, ọlá Jésù Kristi lára wa nígbà gbogbo yóò mọ pọ̀ sí. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Ọlọ́run.